Tán bá sọ fún èèyàn wípé it's not how far but how well, wọn ò parọ́ o. Ọjọ́ lè ti lọ lórí rẹ̀ ń tòótọ́. Wọ́n lè ti máa fà ọ́ lọ́tùn fà ọ́ lósì pé ńjọ́ wo lọ́ọ́ mọ́kọ wálé. Ó tiẹ̀ tún lè tó àwọn òbí rẹ̀ ti lè sọ fún ọ dáàyè kan wípé sáà tí ẹ̀ mú kan wálé, ọjẹ́ múmu wùkúmù. Mọ́ wá títorí wípé ọwà yìí gá ọ sáfẹ́ lọlé ọkọ ni wọ́n ti ń fún ọ ná, tí ń fi fòòró rẹ, wọ́n ti ń fún ọ ní dààmú, wọ́n ti ń gbẹ́mí rẹ gbóná. Lọ wárè mú kan tí ò yẹ kó o mú sọ̀wọ́n páyé rẹ ni. Ìwọ wọn ò mọ̀ ká fún, ìwọ náà wọn ò mọ̀ fi ṣẹlẹ́yà. Sọ̀ràn tán ní Adégún ngbó báyẹ̀ náà wọn ò tún ládìí ògún mọ́. Àwọn náà wọn ò tún mọ́ sọ fún ọ pé gbà ní ọmú kan ṣá wá ní irú eléyìí ni ọ̀rẹ́ mú wálé ni. Orí rẹ náà wọn ò tún padà da ẹ̀bi sí. Léè tó já sí wípé kọ́ ọ tó wò wípé ẹni ni mo fẹ́ bá rìnrìn àjò ìgbéyàwó, ìrìn àjò àyànmọ́, wò ó fín dáadáa. Sọ̀rí èèyàn ló ṣòro change jù. Tí ì bá ṣe wípé ẹni gangan bá dúró wípé mo fẹ́ yí padà, tó ti ní ìpinnu ọkàn wípé mo fẹ́ yí padà, mi ò fẹ́ hùwà ẹ̀ mọ́. Tí wọ́n bá wá dúró wípé o fẹ́ change adult, ẹni tó ti mọwọ́ ọ̀tún yàtọ̀ sọ́wọ́ òsì, ó ń tanra rẹ ni o. Ìgbé ẹ̀ relationship tó bá jẹ́ wípé ẹ gbọ́ra yín yé rárá, gbà á lónìí gbà á lọ́la ni, ìjà lónìí ìjà lọ́la ni, gbogbo olórí ẹbí inú ilé gan wọ́n ti wá bá yín parí ìjà láì ṣe wípé ẹ ti ṣègbéyàwó. Ọjọ́ mọ̀ tẹ́rí sí i, torọ́ padà tẹ́bọ̀ ni o, ọ̀ padà kábàámọ̀ ni. Ìgbéyàwó relationship tí wà tí ẹni tó ń bá tayò tẹ́ ẹ̀ bá ti gbọ́ra yín yé, mọ́ wulẹ̀ wọnú ìgbéyàwó. Jí ó pín bẹ́hùn kọ́ ọ wẹ́lòmíì kọ́ ọjọ́ náà wá tiẹ̀ lọ. Ibi tó bá ti jẹ́ pé ẹ̀ ń fi ìgbájú ìgbámú fúnra yín lóúnjẹ tẹ́ ẹ̀ tí ì wọnú márèèjì, ọjọ́ mọ̀ jí ó wọnú márèèjì kọ́ ọ jí ó ti pín bẹ́hùn kọ́ ọ wẹ́lòmíì kó náà wá tiẹ̀ lọ. Ìtọ́ ọ bá mọ̀ pé ọ̀ lè mú mọ́ra tó o bá wọnú ìgbéyàwó tán, mọ́ mú mọ́ra nú relationship o. Yóò change nígbà tí ìwà alternative ń kọ́, ó better kó remain single kó tó di pé wọ́n ò mọ̀ ká fún ọ. Wọ́n á ló lọ ní oṣù 5, ó ti kú òǹbẹ, ó lọ lọ́dún tún lọ bòmíì lọ́dún kan, ó ti kú òǹbẹ, wọ́n ò mọ̀ ká fún ọ ni. Sọ́ọ̀sì mọ̀ pé tó o bá tí ì lọ rárá, ọ̀tọ̀ làdúrà tí wọ́n mọ̀ ṣe fún ọ, ọ̀tọ̀ lọ̀rọ̀ tí wọ́n mọ̀ sọ ju wípé ó ti lọ lé méjì, ó ti lọ lé mẹ́ta lọ. Mọ́ tanra rẹ, mọ́ tanra rẹ. Ọkùnrin tí wà tí ẹ ń fẹ́ra lọ́wọ́ tó ti mọ̀ pé kò mọ ibìkan láàkín tì í bọ̀, tí ó sì change lójú ọ̀nà, ṣé ń gbọ́ bá wọn wọnú márèjì tán ní ó change? Ọ̀sẹ̀ra rẹ ni o. Ọkùnrin tó jẹ́ wípé ọmọ pọ̀ lè manage nínú marriage or manage ẹnu relationship, ó tiẹ̀ tún wá tó owó tó tówó tí ẹ mọ̀ waste, ó tiẹ̀ tún tó owó tó tówó táwọn èèyàn ó fi ra aṣọ ẹbí wá lẹ́yìn oṣù 5, lẹ́yìn oṣù 8 náà ló bá di yáwó. Ní àwọn signal tó o ti rí nínú relationship tó yẹ kó o ti wá nǹkan ṣe sí, tó yẹ kó o ti jùúlẹ̀ kó mọ́ ọ lọ sáwo kókó mọ́ náà ni. Ìtí sì máa ń sí ọ̀pọ̀lọpọ̀ ni wípé ọdíwọ́ báyìí ọ̀la bó o lọ ṣe fẹ́ gba nǹkan mi. Òun nìkan náà mo rí, òun nìkan náà lọ rí, lọ ṣe fẹ́ mùmùkùmù. Ọmọ pé ọ̀tọ̀ọ̀tọ̀ ọ̀rọ̀ ni pé ìmọ̀ tẹ́lẹ̀ ni, ọ̀tọ̀ọ̀tọ̀ ọ̀rọ̀ ni wípé ìwọ lọ ránra rẹ. Ẹni tí ò sí létí tí ẹ fi bàjẹ́ yóò rí nǹkan wí ju ẹni tí tí ẹ rún yégéyégé lójú ayé rẹ̀ lọ. Ìtọ́ ọba ti mọ̀ wípé o ò lè manage rárá, jí ó pin inú relationship. Àti pé gan ó yẹ kí relationship, kí courtship kó máa wà láàárín ọkùnrin àti obìnrin, ó tiẹ̀ wá kéré ju ọdún kan. Àwọn ìjà kan ò wáyé, ọ̀ wo bẹ́ẹ̀ ṣe yanjú rẹ̀. Àwọn ìjà kan ò wáyé, ọ̀ rí bẹ́ẹ̀ ṣe fi maturity gbé. Àwọn ìjà kan ò wáyé, ọ̀ wo ohun tó dálẹ̀ lọ́ọ́ fi mọ̀ bóyá ó lè continue pẹ̀lú ẹ̀ nínú ìgbéyàwó. Ọ̀sẹ̀ relationship oṣù 2, ẹ ti rèé má sọ lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ pé ẹ fẹ́ ṣèyàwó, má worry. Sọrí inú ìyàwó náà lọ́ọ́ ti ṣe courtship tó yẹ kó ṣe tó ò ṣe.
Iná lẹ́ẹ̀ ti ṣe boyfriend and girlfriend tó yẹ kó ṣe tó ọ̀ ṣe. Torí ìwọ gan ò ní lè délé ròyìn. Ó tiẹ̀ tún wá tó àwọn míì online náà wọ́n ti pàdé. Láàárín oṣù 2 tán bá sì ti ń fojú rinjú, iná ní preparation wedding ti ń bẹ̀rẹ̀. Ẹ múra sí i. Ẹ múra sí o. Ọ mọ̀ wípé ọjọ́ tó lóhun tó fi study ìwà rẹ̀ pé irú èèyàn tí mo fẹ́ lo rest of my life with, irú ìwà wo ní ń bẹ lọ́wọ́ rẹ̀, sọ mọ̀ pé ó ti gùn jù. Náà ni ó jẹ́ ọmọ ọdún bíi méjì mẹ́ta wò. Ẹ mọ́ sì mí gbọ́ o, àwọn kan wà tó jẹ́ pé oṣù 2 náà ni wọ́n sì rí, wọ́n ó rí mú o. Ṣùgbọ́n kò wọ́pọ̀ mọ́ jẹ́ ǹtàn náà tí ó wà níta ní ìsìn. Kò wọ́pọ̀ o. Ìwọ ni ó sọpọlọ rẹ kalẹ̀. Alájíkẹ́rí iná, ẹ bá ń like, comment, ẹ share. Ó dàbọ̀.